Saheed Shittu, ọ̀tá tó fojú hàn ní sílọrin, aduwwun mubin. Ọ̀rọ̀ Saheed Shittu kúrò lọ́rọ̀ tá àìsàn máa di béètì lélẹ́rí pé ìhà wo ló kọ sí Ìlọrin àbí bò ló ṣe rí sí Ìlọrin. Ó hàn sí gbogbo wa pé ọ̀tá Ìlọrin ní Saheed Shittu. Akọjá ẹni tó wá lè fowó rà lónìí, bóyá yóò wá máa fi owó kan, yóò máa wá fi rú wa lójú, àbí kó máa fi àwọn chẹ́ńjì kan kó máa ti sí wa lọ́dọ̀. Ọlọ́run kẹ́ Ìlọrin kọjá báwọn, á sì kí n bẹ́ ń lọrin kọjá bẹ́ẹ̀. Ọlọ́run gbàdúrà lọrin kọjá pé yóò máa fi chẹ́ńjì tí ń bẹ lọ́wọ́ rẹ̀, yóò máa fi tàn wá. Ọ̀tá wa tó fojú hàn ní Saheed Shittu. Ká fi òkúwàtò Ìsìláàmù kalẹ̀, torí àwọn yóò máa wò pé à nígbà táwa pè lọ́ta, ṣebí mùsùlùmí ní mùsùlùmí lòun náà. Ẹ mùsùlùmí tí wàá tọ̀ sí Saheed Shittu, ọ̀tọ̀ ní Ìsìláàmù tiẹ̀, kìí ṣe Ìsìláàmù eléyìí táwa ń ṣe ní bá wa ṣe. Ká àpapọ̀ mi Ìsìláàmù yìí hùn, torí Ìsìláàmù ti wọ ò rí bẹ́ẹ̀. Ìsìláàmù ti wá yìí dùn fún èèyàn. Ìsìláàmù ti wá kì í báyàn ló kọjá láti fi dé àyè gíga. Ìsìláàmù tiwa ń tó kọ́ wa ni pé kíyàn fi àmánà sáyé ẹ̀, kíyàn fẹ̀tọ́ sáyé ẹ̀, kíyàn má máa ba ọmọ làkejì ló kọjá nítorí àpò tara rẹ̀. Tó bá dòní káwọn kan wá fẹ́ mú Saheed Shittu wọlé pé wọ́n fẹ́ sọ́dọ̀ ọmọ àwọn àgbàlagbà ńlọrin. Èyí tí ò yé àwọn ni pé gbogbo àwọn táwọn àti Saheed jọ ń ṣe lánàá, nígbà tí ń dájú kọ lọ́run lọ́wọ́, nígbà tí fi ń bú lọ́run, gbogbo àwọn tájì jọ ń ṣe ń gbà náà, gbogbo wọn náà mà ti dọ̀tá nísìn. Gbogbo wọn náà kọ́ náà jíjọ jà tí ń tú àṣírí wọn ni. Ní tí ò yé ẹ̀yin náà ni pé gbogbo tẹ́ẹ̀ tún jọ ń papọ̀ ṣe lónìí yóò tú síta bó bá dọ̀la. Lọ́tà tiwa ní nílọrin. Al-Qur'ani sì ti ó ta wá pẹ́pẹ́. Alam ahadi ilaykum ya bani Adama an la ta'budu shaytana innahu lakum aduwwun mubin. Ọlọ́run ta wá pẹ́pẹ́. Ọlọ́run ní ẹ má bá Ṣètánì sàmánì ṣe. Ọmọ ẹni ní Ṣètánì sàmánì. Ọlọ́run ní ẹ má bá ṣe o, torí pé kí ni? Innahu lakum aduwwun mubin. Ẹ̀rí ọ̀tá tó fojú hàn ló jẹ́ fún yín. Kẹ́nìkan máa wá ní òun ó mú Saheed Shittu lónìí wá bẹ bàbá ọba Ìlọrin nígbẹ́ kan má bínú. Kí ni tí bàbá ọba Ìlọrin bẹ́ẹ̀? Bàbá kọjọ àwọn ọba tí ẹ kàn lọ́mọ sílẹ̀kùn mọ́ lérí. Ìmọ̀ sọ pé ń bọ̀ wá bẹ bàbá òun bí pẹ́ ń da gédé ọba nu. Ta ni òun tí ó mọ̀ fojú kan bàbá ọba Ìlọrin? Kí nípò ẹ̀? Kí ló tó mẹ́? Kò sáàyè bẹ́ẹ̀. Tó bá lẹ́tọ̀ọ́ pé kó bẹ̀bẹ̀, tó bá sì wù àti bẹ̀bẹ̀, kó sọ ní ọ́fíìsì rẹ̀ tó ti bú èbú ń jọ sí. Ibi ó ti bú wọn àní náà, kó máa fèsì, kó máa bẹ̀bẹ̀ ńbẹ̀ náà gbọ́. Mọ́ kò sáàyè pé ń bọ̀ wá wọlé bá bàbá ọba Ìlọrin. Ẹ máa dúró tó ṣe fún wa ní kẹ́nìkan máa mú mọ́ra lónìí. Èèyàn bú bàbá ọba Ìlọrin, ó bú mọ́mú àgbà, gbogbo àwọn àhímọ̀ wa ló bú, gbogbo àwọn àlùfáà wa tí wọ́n mú ní wàá wù lọrin lọ́wọ́ ní gbogbo ayé, gbogbo wọn ló tẹnu àbùkù sí. Ẹ wá lẹ fẹ́ mọ́ mú wẹ̀ níbẹ̀ wọ́n lé lónìí, ẹ bá bẹ̀bẹ̀. Bàbá rẹ ni tí wọ́n jíjọ ń sọ wí èyí ń kó mu bẹ̀bẹ̀ ń gan yín ò pọ́ ọmọ Ìlọrin ni ọmọ àlè ní yà jẹ́. Kò lè jọ ọmọ Ìlọrin gidi. Bóyá àtọ́ lè dàpọ̀. Torí tó bá jẹ́ pé bí àláàrí bíi tiwa yìí ni, báwa ti ń wò yín náà lòun náà rò. Kò wá ní mọ̀ torí bóyá àwọn ní àwọn ẹbọ kan lẹ́rù lọ́dọ̀ wọn, kó máa fi yún nǹkan máa fi dàgídà àwájú bá ní lọ. Èyí tá a tí ń bá sì sọ lómi ọmọ ní pé ọmọ kékeré lọ kí ló mọ̀ kí ní kan, ẹ má mà sọ báwọn mọ́. Àwa yìí sọ ọmọ kékeré lọ́dọ̀ àwọn ẹlòmíì, àgbàlagbà ni wá náà. Mi sọ ọmọ kékeré lọ́dọ̀ ẹlòmíì, àgbàlagbà ni mí. Lọ́dọ̀ àwọn àgbàlagbà ńlọrin mo ti ń jọ́ mi ké. Ọ̀rọ̀ tí akúwápá bá sì sọ ní àtòdì ọ̀run ló ti wá. Àtòdì ọ̀run ló ti wá. Àwọn yìí máa ṣe bí kíni, àwọn àgbàlagbà mú wa lọ́wọ́ gidi ńlọrin ni. Wọ́n mọ̀ pọ̀ mọ́ wọn làwa ń ṣe. Wọ́n mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe kò tako tàfá Álímì. Àwa ń promote iṣẹ́ àfá Álímì ni. Ilé Álímì mọ̀ pé àwa ń promote iṣẹ́ Sheikh Álímì ni. Wọ́n mú wa sọ́tọ̀. Àìsàn ọmọ burúkú ńlé, àìsàn ọmọ burúkú ń ta. Wọ́n fẹ́ni tí ń sọ pé òun mú Saheed Shittu bọ̀ wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá Ìlọrin. À níjẹ̀, bàbá pọ̀ jù báwọn lọ. Bí ó bá bẹ̀bẹ̀ kó bẹ̀bẹ̀ ń ta, ọ̀tá wa ní, ọ̀tá tó fojú hàn pẹ̀lú wa ní. Ọ̀tá Ìlọrin ni Saheed Shittu bí mo ti wí òun. Al-Qur'ani ló sì pè lọ́tà wa, ó sì já mọ́ pọ́tà wa ni. Adùn tó ti dálẹ̀ yìí. Ẹ́n so fún ọmọ Ìlọrin tẹ́lẹ̀ bá pé tí ń bá ronú bá ti ń ròyìn, yóò mọ̀ pọ́tà wa ni, kì í ṣe ẹni tá a lè mú mọ́ra àbẹ́ni tá a fà wọlé. Ọ̀tá Ìlọrin ni Saheed Shittu.
Kí gbogbo wa lọ mọ̀, àtẹni tó mọ̀, àtẹni tí ò tún mọ̀, kó mọ̀ pé ọ̀tá Ìlọrin ní Saheed Shittu.